Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lólórí gbogbo Èkó, àwọn tá lólórí pátápátá, sensation tó jẹ́ Síkírù kò lọ títí. Ó pọ̀. Akílẹ̀ máa bá mi tọ́jú Àlàyé Adéwàsíù Àjíbọ́lá Pasuma Àtàláyélúwà Àlàó Màláíkà Adéwálé Àyùbá Àlùkò tó jẹ́rẹ́ mísì ààrẹ àgbàlagbà òye ewé láàrin ṣìnà mi pẹ̀lú gbogbo ní fújì tó kù, ọmọ ìyá kan náà ní gbogbo wa tọ́ba bẹ̀rẹ̀.
Oya, akílẹ̀ sílẹ̀ máa rẹ̀ mi máa tún dé. Ìṣẹ́jú 10 mo ní, ìṣẹ́jú 10 ìpàdé ṣe wáyé. Ọba, kábíyèsí wá lára jẹ olójú ẹ̀sìn aláwọ̀ àti
Ẹ ṣé. Of the king of music worldwide, alágbẹ̀dẹ orin, ọmọ awórin tó rinran, alórin níkùn, ọmọ ọ̀dọ̀ àgbà, King Doctor Saheed Òṣùpá Jàkí Àgbàwòye Olúfimọ́ àkọ́kọ́ bàtàgbà mọ́lẹ̀. Mo ń bọ̀. Bí dádì àmọ́ mi bàbá choose music. The king of music, you're welcome. Sasola, èèyàn Sáyẹ̀mú, èèyàn Alhaji Ibrahim, àwọn èèyàn Sheikh Shehu. Gọ́vnà PFC, afẹ́rí yín. Gọ́vnà Pasuma Fans Club. Ẹ máa bọ̀, Gọ́vnà Pasuma Fans Club, afẹ́rí yín bí. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, ẹ gbé kámẹ́rà ọ̀rọ̀ sílẹ̀, ẹ dúkọ́, ẹ lọ jókòó. Please, ẹ jọ, ẹ jọ, ẹ kú ògbógbó tẹ́ ẹ dúró sí yẹn. Ẹ jẹ́ kátẹ́gùn tí ẹ fẹ́ sáwọn ẹni, ṣé wọ́n ṣẹ̀yìn ni? Gbàdúrà bá gbà tán náà, apá aládùn àyíká. Ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn, ẹ̀sùn. Bá wa sí èèyàn Saheed Òṣùpá, Kóredé máa ń dé tọ̀, èèyàn máa dìbà. Ẹ jọ, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ bá wa sún sẹ́yìn. Ẹ jọ, ṣé kò sáwọn ọlọ́pàá mọ́, kò sáwọn báńsà ń bí? Tí wọ́n bá dẹ̀ tì í, ẹni wọ́n tì í. Ẹ sún sẹ́yìn, ṣẹyẹ. Gbogbo àtọ́wà lẹ́yìn, ẹ bá wa sún ọkọ sún sẹ́yìn. Ẹ gbé kámẹ́rà ẹlẹ́yà kúrò bẹ́ẹ̀.
Obìnrin tó máa kú tó pa bẹ̀ kò gbọ́dọ̀ jí pọ́nlá.
Kó má jí kankan pọ́nlá. Àti kí lẹ fẹ́? Please go and sit down. Ayọ̀ Mojoyin wẹ́wẹ́ báwa pé Ayọ̀ Mojoyin o, ó ti yé ọ. Kí wọ́n tètè wọ́n ti dá padà. Atakoro dà? Atakoro Ayọ̀, ẹ súnmọ́ bí. Gọ́vnà ni wọ́n pè é. Ẹni sùúrù, gọ́vnà ni wọ́n pè é. Gọ́vnà ni wọ́n pè é. Ah. Gbogbo nǹkan kọ́ lèèyàn fi ń fa wàhálà díẹ̀díẹ̀. Àní díẹ̀díẹ̀. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ má. Alágbára ti pọ̀ jù. Ṣé ká má ṣe nǹkan kan? A ní díẹ̀díẹ̀. A lè gbé gómìnà lọ. Bàbá gbé gómìnà lọ, tá a bá tún fẹ́ ṣe nǹkan míì, báwo la ṣe tàkàrà fún PFC? Kò ṣeé jí gbé. Ah, ó má ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, DJ. Iṣẹ́ tí n bá rán yín ni ẹ ṣe. Abẹ́rẹ́ jẹ́ ayélujára bá dé di machine. Atakoro Mojoyin, kí ló dé? Ẹ jọ gbọ́ àwọn tí wọ́n wà lẹ́yìn yìí náà kí wọ́n kó mẹ́ ẹ̀yin tẹ́ wà lẹ́yìn stage, ẹ kú ṣé nǹkan ni àbẹ́ ń gbé ni ẹ kú lẹ́yìn stage.
Mr. Owó, Owó Blow, owó la sọ fún yín o, ẹ ṣiṣẹ́ yín o, ẹ ṣiṣẹ́ yín. Èèyàn tí ẹ bá ṣe ń gbé, ẹ tì dànù. Óyáyáyá, gbogbo àwọn tó wà lẹ́yìn yẹn, ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò lẹ́yìn yẹn, ṣé kí n gbọ́rọ̀ ni? Báwo lẹ ṣe débẹ̀ yẹn gan? Excuse me, I need 10 bouncers on stage. 10 bouncers on stage, please. 10 bouncers on stage. 10 bouncers on stage here, please.
We paid for this service. 10 bouncers on stage here. 10 police officers here. Please do your work. Do your work. Officer, I don't want to see anybody on the stage. Those people at the back, they should leave this place. I don't find fine. Don't disgrace yourself. Don't mess yourself. Oya, go out, go out. Kí ló dé gan? Ẹ̀yin lè sọ fújì lẹ́nu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.